Àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Ayé dìtẹ̀ títí wọ́n lé ìfẹ́ kúrò lórí ìtẹ́, wọ́n gbógun títí wọ́n sọ ìṣọ̀kan dọ̀tá wọn. Ayé tó ti ń rójú tẹ́lẹ̀ wá dayé ogun, dúníyà tó nífọ̀kànbalẹ̀ tẹ́lẹ̀ ó wá dayé ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun dìwà àmúyangàn, èrò àti àbòsí dohun tí tèwe tàgbà tí wọ́n yàn láàyò. Ayé ṣe bẹ́ẹ̀ doríkodò bí àdán, lọmọ aráyé bá ń sá kíjokíjo kiri. Ayé yìí ò kú ṣòro láti gbé, ọmọ adáríhunrun ló múlé ayé le koko. Ẹ wò ó, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, àgídìgbò ń pòwe, ẹ bá ní patúmọ̀. Ìròyìn ojú ń tó rèé ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio, níbi tí a ti ń gbọ́ àwọn ìròyìn tó ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa tá a ti ń gbà sí yín lára. Kétí yín kó má bàa di sáwọn ìròyìn tó ń wáyé káàkiri la ṣe kó àwọn ìròyìn yìí wá. Gẹ́gẹ́ bí ìṣe wa láti ọjọ́ Ajé di ọjọ́ Àbámẹ́ta lẹ máa ní àǹfààní láti gbọ́ àwọn kókó ìròyìn tá a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ fún yín ní ìkànnì yìí o. Ẹ ti mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa káka ìròyìn láwọn ojú òpó ayélujára, ẹ má mú lọ lóníwo náà, ìkànnì Àlìyámọ̀yé ọ̀nà ni Ọlọ́run fi àkùkọ tó fi orí ẹwà tó dirí fún wa gẹ́gẹ́ bí àkùkọ àkọ́kọ́ tá a lé gògòrò tá à ń ṣe dáadáa lójú òpó ìkànnì ayélujára. Ẹ ká ojúmọ́, ẹ káàárọ̀. Àwọn kókó ìròyìn yẹn náà lẹ máa ní àǹfààní láti gbọ́ kó tó di pé àwọn kòńkòdó ìròyìn lọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń ṣíra pa kí n bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn ọ̀hún nítorí afọwọ́fọnná kan kò tún gbọdọ̀ dúró kó dúró wíjọmọ́. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n yọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò tíì sí ìyanjú tàbí àwọn nǹkan tá a lè pè ní gẹ́gẹ́ bí àwọn ìlànà àti ìyanjú sí ìṣòro tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè. Tinubu ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Látàrí bí owó tá à ń ra oúnjẹ bó ṣe fò sókè tó ń gbówó lórí gegege sí i, ìjọba àpapọ̀ ti buwọ́ lu owó kan, ìyẹn owó tùlùtùlù kan tó tó 165 bílíọ̀nù náírà, ìyẹn bílíọ̀nù lọ́nà 165 náírà fún gbogbo àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá. Kí ni ìjọba ní wọ́n fowó yìí ṣe? É gbọ́ nínú ìwé ìròyìn Leadership. Lórí ọ̀rọ̀ owó èyí tá à ń sọ yìí náà ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ mà ti bẹnu àtẹ́lu owó ọ̀hún wípé ìjọba áwù irú ètò wo lẹ wá gbé kalẹ̀ yìí, ètò tí ò lè fò débi wípé ó máa kálé kákó làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ bá bẹnu àtẹ́lu lójú òpó ìwé ìròyìn Punch. Bákan náà, Adeleke níṣe ló kó àwọn nǹkan èyí tí ìjọba àpapọ̀ ti kó síta gẹ́gẹ́ bí ohun ìdẹ̀rùn aráàlú oko pamọ́ ni ò léyìí tí ìjọba àpapọ̀ fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fẹ̀sùn yìí kọ Adeleke, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ wò ó, ká má tanra wa jẹ, orílẹ̀-èdè Nàìjíríà láti ipò kíní títí dé ipò 30, wọn ò tiẹ̀ sí lára wọn rárá o. Ìyẹn lára àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tó jẹ́ wípé wọ́n ní ọ̀nà tó dára jùlọ. Orílẹ̀-èdè Nàìjíríà láti òǹkà kíní tó fi dé 30, wọn ò mú kankan nínú ẹ̀. Bóyá wá ṣeé ṣe láti òǹkà 31 títí lọ dé òǹkà 100, ó ṣeéṣe kan wà ń bẹ̀. Ojú òpó ìwé ìròyìn The Nation ni eléyìí wà. Ṣé ẹ ti mọ gbajúgbajà òǹkọrin tàkasúfèé Naira Marley? Òun náà ló má ti ṣàbẹ̀wò lọ sọ́dọ̀ àjọ NDLEA. Kí ló lọ ṣe? Ó fọwọ́ jèjì, ó fọwọ́ sọ̀yà wípé ẹ lọ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ egbògi olóró àti àṣìlò oògùn. Ẹ wò ó, mo kájú ẹ̀, mo tó mo ṣò ó, màá bá yín fọ́n rere ẹ̀ láti dẹ́kun irú ìwà pálapàla yìí. Ojú òpó ìwé ìròyìn Platform Times lélẹ́yìí wà. Emefiele, ṣe ti rántí gómìnà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa tẹ́lẹ̀ rí? Ìjọba àpapọ̀ Òun ni wọ́n sọ ọ́, wọ́n ní ìjọba àpapọ̀ níṣe ni wọ́n fi àmì wọn gẹ́gẹ́ bí elétí ikún sí àṣẹ ìyẹn ilé ẹjọ́. Adájọ́ kan ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Lórí ọ̀rọ̀ Emefiele náà mo ṣì wà. Gbogbo ẹjọ́ ló dúró digbí lánàá látàrí wípé àwọn nǹkan kan wáyé nílé ẹjọ́ tí wọ́n sì sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 23 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ìyẹn ẹjọ́ èyí tí wọ́n pè tí ìjọba àpapọ̀ pè wípé kí Emefiele wá sọ bó ṣe jẹ́ lórí owó kan tó tó bílíọ̀nù lọ́nà 9.6 náírà o. Wí tèmi dèmí akúkú wí tiẹ̀, wọ́n ní òsì ń bẹ̀, oníbò ló ṣe pín kó lè ṣojú wa, kó lè pinre, kó lè sọ bó tiẹ̀ jẹ́ àsì ń bẹ̀ níjọba àpapọ̀ ṣe pé Emefiele kó wá wí tẹnu. Ṣùgbọ́n ẹjọ́ ọ̀hún ni wọ́n sún sí ọjọ́ 3 oṣù keje ọdún oṣù kẹjọ tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn ọjọ́ 23 oṣù kẹjọ tá a wà nínú rẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn eléyìí náà. Lórí ọ̀rọ̀ rògbòdìyàn òṣèlú ìdìtẹ̀gbàjọba èyí tó ń wáyé nílẹ̀ olómìnira Niger, àjọ ECOWAS wọ́n ti ṣetán. Wọ́n ní gbogbo àwọn ọmọ ọkọ̀ ológun ni wọ́n ti dúró digbí bí irúnmalẹ̀ tó ń ṣẹlẹ́dùmarè o láti taare wọn wípé ẹ kọjá lọ sọ́hùn-ún, ìyẹn tí àwọn wo tó bá kọ̀ láti ṣe nǹkan tí wọ́n ń béèrè. Kí làwọn nǹkan náà? Ẹni tó jẹ́ ọ̀gá àgbà elétò ààbò pátá lórílẹ̀‐èdè yìí ló máa sọ bẹ́ẹ̀. Kí làwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe kó má bàa kàn ń pa fáwọn ọmọ ogun láti kọjá lọ sílé olómìnira Niger? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Independent. Bákan náà, àwọn ìròyìn yìí àti àwọn ìròyìn míì lẹ máa ní àǹfààní láti gbọ́ kẹjẹ̀gbádùn ẹ̀ lójú òpó wa ń bí. Àjọ NSCDC náà ti rọ́wọ́ kó àwọn afurasí mẹ́rin tó jẹ́ pé àwọn ń ba òpópónà ọkọ̀ ojú irin, wọ́n ń tú àwọn nǹkan àmúṣọrọ̀, wọ́n ń tú níbẹ̀ ni. Gbogbo eléyìí àti àwọn èmí ilẹ̀ máa ní àǹfààní tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n lẹ́ka ìkẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ òfin nílé ẹ̀kọ́ gíga fásitì Calabar ni wọ́n máa ti sọ pé wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó jẹ́ olùkọ́ ní ẹ̀ka yìí lórí kíní ìbálòpọ̀ èyí tó fi ń kan àwọn akẹ́kọ̀ọ́. Ẹ gbọ́ àwọn ìròyìn yìí dáadáa. Ẹ jẹ́ ń lọ, nígbà ń bá padà dé á wá wọnú ìròyìn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ láàárọ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Ẹ kú kalẹ̀, ẹ lẹ́bẹ̀ẹ́ o. Ìpadàbọ̀ wa rèé láti máa mú àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bá a ṣe kó wá láàárọ̀ yìí. Ìròyìn àkọ́kọ́ ọ̀hún náà ló wà lójú òpó ìwé ìròyìn Tribune bí mo ṣe bá pàdé láàárọ̀ ètò ni lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n yọ, kò tí ì sí ìyanjú lógi ọgàn báyìí fún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ló sọ bẹ́ẹ̀. Aláṣẹ Bọ́lá Tinubu sọ wípé lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè yìí, òun ò tiẹ̀ lè sọ pé ibi báyìí lórí ń bẹ́sẹ̀ rè o lórí ọ̀rọ̀ ìṣòro tó ń bá orílẹ̀-èdè yìí fínra. Ó ní ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ kì í ṣe ohun tí ìyanjú ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà ló sọ di mímọ̀ pé ohun tí orílẹ̀-èdè yìí ń là kọjá ó dàbí ìrora tó jẹ́ pé láti ìrora láti èyí tó wá láti ọwọ́ àtúnbí ni. Ó ní ṣùgbọ́n lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ó di dandan kí ìmọ́lẹ̀ tàn. Nígbà tó ń sọ̀rọ̀ nílùú Àbújá ní lákòókò èyí tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé kan èyí tó jẹ́ ti ìtàn àgbàlagbà ọ̀jẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Chief, ìyẹn Olóyè Edwin Clark, tó wáyé nílùú Àbújá lọ́jọ́bọ̀ àná. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní lóòótọ́ lórílẹ̀‐èdè yìí wà ní ipò èyí tó lagibọ̀tọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ pé ó fi dáwọn èèyàn lójú pé ṣé rí gbogbo àwọn ìṣòro èyí tó dàbí òkè níwájú Serubábélì orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má wọ́ọ̀rì, gbogbo ẹ̀ náà ló máa tó di pẹ̀tẹ́lẹ̀. Tinubu tọ́ka wípé ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí pèsè àwọn ohun amáyédẹrùn, pàápàá àwọn ohun ìrànwọ́ léyìí tó rí tá a ti rí bíi pípín àwọn nǹkan tó jẹ́ à ń ṣe látara àgbàdo àti àwọn oúnjẹ pẹ̀lú ọkọ̀ akérò ńlá fún gbogbo aráàlú, kí ipa tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò tó ti mú orílẹ̀-èdè yìí, pàápàá àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ti mú wa ká máa ká gbọ́gbọ́ kiri, kó lè mú wa gbọ̀nyẹ́ ká túraká. Tinubu, ẹni tí akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn George Akume, tó ṣojú níbi ètò náà, sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló jẹ́ wípé wọ́n gbé kalẹ̀ o Lọ́nà tó jẹ́ pé bó tilẹ̀ wù kó rí, ó ń bọ̀ wá dẹ̀rọ̀ ni, àti wípé àwọn nǹkan ọ̀hún tó jẹ́ ìṣòro àti ìlàkọjá tá à ń kojú tó le koko bí ojú ẹja, ó ní ẹ wò ó, ẹ ṣáà máa mú un mọ́ra. Ó ní bó pẹ́ bóyá kì í ṣe láti mánéèjì àwọn ìṣòro yìí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn a máa wá ìyanjú sí i, ara máa dẹ̀ wá lórílẹ̀‐èdè yìí. Ìròyìn pọ̀ jàǹtìrẹrẹ náà wọ́n gbọ́n ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí pẹ̀lú àkọlé eléyìí tó sọ pé lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n yọ, kò tí ì sí ìyanjú lógì ọ̀gàn, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà yóò jàjàbọ́, Tinubu ló sọ bẹ́ẹ̀. Látàrí bí oúnjẹ bó ṣe túbọ̀ gbówó lórí gegege sí i lórílẹ̀-èdè yìí, ìjọba àpapọ̀ ti buwọ́ lu owó kan fún gbogbo ìpínlẹ̀, ìyẹn bílíọ̀nù lọ́nà 185 náírà, ₦185 billion, fún gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè yìí tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá, láti fi ra àwọn ọkà ìyẹ̀fun, àwọn nǹkan tá à ń ṣe látara ọkà àti oúnjẹ, wípé ẹ máa gbáyùn nínú oúnjẹ kẹ́ ẹ máa jẹun, ẹ máa jẹun kẹ́ ẹ sì máa bí sí i. Ojú òpó ìwé ìròyìn Leadership lélẹ́yìí wà. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu owó kan fáwọn ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè yìí tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá, ìyẹn bílíọ̀nù lọ́nà 185 náírà, ₦185 billion, wípé kí wọ́n fi ra àpò ìrẹsì tó tó 100 àti àwọn nǹkan èyí tó jẹ́ pé à ń rí látara àwọn ọkà, àwọn àgbàdo, jéró àtàwọn nǹkan míì tí wọ́n fi ṣe, kí wọ́n sì pín gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ gẹ́gẹ́ bí ìrànwọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ló ṣípayé èyí ní fáwọn oníròyìn lákòókò ìpàdé táwọn ìgbìmọ̀ aláṣẹ èyí tí wọ́n ṣe léyìí tí ẹni tó jẹ́ igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ló darí ìpàdé ọ̀hún tó wáyé nílùú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, Babagana Zulum ló kéde wípé ṣáájú ní ìjọba àpapọ̀ ti fi tírọ́ọ̀kì, ìyẹn ọkọ̀ akérò ńlá òun tó jẹ́ ó kún fọ́fọ́ fún ìrẹsì márùn-ún, ló ti fún ọ̀kọ̀ọ̀kan àwọn ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè yìí, wípé lọ́sẹ̀ tó kọjá ni wọ́n ti taari àwọn ìrẹsì ọlọ́kọ̀ akẹ́rù ńlá márùn-ún tó kún fọ́fọ́ fún ìrẹsì fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n pín fáwọn èèyàn tó wà nípínlẹ̀ wọn, ìyẹn láti ọ̀sẹ̀ tó kọjá, lórí èrèdí wípé kí wọ́n ṣe ìrànwọ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ètò ìrànwọ́ léyìí tó máa mú ara dẹ̀ wá kúrò nínú àpòrò ìtajà tí owó ìrànwọ́ epo tí wọ́n ti yọ kúrò tó fà sí wa lára. Ìyẹn nìkan kọ́, bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀kọ̀ọ̀kan ìpínlẹ̀ ọ̀hún ló máa ní àǹfààní láti gba bílíọ̀nù 5 náírà ó kéré tán. Ó ní ṣùgbọ́n ṣá o, ohun tó wá ń bẹ̀ wá ní wípé ṣe rí owó yìí, ìrètí wà wípé wọn yóò máa san padà fún ìjọba àpapọ̀. Ẹ máa gbáyùn nínú ìrẹsì, ẹ máa fi ìrẹsì jẹ̀wà, ẹ máa jẹ̀rẹsì lọ́pọ̀ yanturu. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Leadership níbi ìjọba àpapọ̀ ṣe buwọ́ lu bílíọ̀nù lọ́nà 165 náírà fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti fi ra àwọn nǹkan tẹnujẹ bí ìrẹsì, bí àgbàdo, lójú òpó ìwé ìròyìn Leadership. Eléyìí náà lórí ọ̀rọ̀ ìpèsè ohun amáyédẹrùn, ìyẹn ohun ìrànwọ́ tá a mọ̀ sí palliative, òun náà ló dálé o. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí wọ́n máa ti bẹnu àtẹ́lu owó tùlùtùlù ọ̀hún, ìyẹn bílíọ̀nù lọ́nà 160 náírà èyí tí wọ́n ìjọba àpapọ̀ tí wọ́n fún àwọn èèyàn. Wọn ní ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín, eléyìí bí ẹni mọ̀ọ́mọ̀ fẹ́ dà wá ríboríbo, òun náà ni ètò ọ̀hún wà fún. Ojú òpó ìwé ìròyìn Punch ni ìròyìn eléyìí wà. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹnu àtẹ́lu bí ìjọba àpapọ̀ ṣe yọ̀ǹda owó tó tó bílíọ̀nù lọ́nà 160 náírà gẹ́gẹ́ bí ètò fáwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti rí i wípé ara dẹ àwọn èèyàn ní ti ipa èyí tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò tó ti fà ní gẹ́gẹ́ bí ìnira sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí àti ẹgbẹ́ olókoòwò lórílẹ̀-èdè yìí tí wọ́n pohùn pọ̀ sọ̀rọ̀, wọ́n takú, wọ́n sì tẹnumọ́ wípé àwọn gómìnà tẹ́ rí yìí á ní ìgbẹ́kẹ̀lé tó kún nínú wọn. Ó sọ dímọ̀ pé àwọn olóṣèlú àwọn náà ni wọ́n máa gba kínní tí wọ́n sì máa tẹ̀rì. Ó ní ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tí àwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún wọn ò ní jẹ nínú àǹfààní owó bílíọ̀nù náírà yìí léyìí tí wọ́n fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó ní kódà wọn ò ní pín síta fáwọn àwọn ará ìlú. Ìjọba àpapọ̀ lọ́jọ́bọ̀ ni wọ́n ti kéde wípé àwọn ti fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní bílíọ̀nù 5 náírà o, wípé bákan náà àti àwọn ọkọ̀ èyí tó tó 160, ìyẹn 180, wípé tí wọ́n kúkú fọ́fọ́ fún ìrẹsì Kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pín ká gbogbo àwọn ìpínlẹ̀ yìí lójúnà àti lè rí pé àwọn èèyàn jàjàbọ́ kúrò lọ́wọ́ ìnira èyí tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò tó ti fà. Ìlànà èyí òun náà ló yọrí sí bí ó ṣe jẹ́ wípé àwọn ìlànà yíyọ owó ìrànwọ́ epo yìí ó ti wá fà á kí owó epo tí wọ́n ń ta jálá epo kan kó gbẹnu sókè, léyìí tó ti wá ṣokùnfà bí oúnjẹ bó ṣe di ọ̀wọ́n gógó bí iwin eégún, tó sì ṣe bẹ́ẹ̀ tó darí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó darí wọn lọ sínú ìṣẹ́. Ṣùgbọ́n ẹ má wàá gbọ́, ẹ wá gbọ́ o, wọ́n ní ìṣẹ́ ọ̀hún ó tún wá peléke sí ni. Kódà wọ́n ní ó fa ìgbáyégbádùn ètò ọrọ̀ ajé àwùjọ, ìyẹn tún fà á dánú, tí ìyẹn náà tún lọ fẹ̀gbẹ́ wọn gànà, tí gbogbo ẹ̀ wá ń kọ́ ọmọ olùbọ́ nínú ìṣẹ́. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà àti ọmọ orílẹ̀-èdè ló wá ń pàfọ̀ nínú ìṣẹ́. Nítorí ìdí èyí, ìjọba àpapọ̀ ṣe wò pé ṣèbí tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́bùṣe ni wọ́n ṣe ṣètò owó yìí àti àwọn òbítíbitì àpò ìrẹsì léyìí tó wà nínú ọkọ̀ akẹ́rù ńlá èyí tó tó 180 ọgọ́jọ trucks of rice ni wọ́n kọ síbẹ̀ o. Ẹ wo, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu mi. Ẹ̀nà wọ́gán ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí o. Ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n máa bẹnu àtẹ́lu ètò ìrànwọ́ oní bílíọ̀nù ní ọgọ́jọ náírà èyí tí ìjọba àpapọ̀ fáwọn gómìnà. Wọ́n ní kí ni ètò ọ̀hún, wọ́n kàn fẹ́ fi lálàṣí wa ni báyìí lálàṣí àbẹ̀wò ní ká ti sọ. Ẹ wo, ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló wà láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ètò ìrànwọ́ yìí, àwọn ohun ìpèsè ohun amáyédẹrùn náà mo ṣì wà, mo kọjá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke ti tẹ̀rí o gbogbo ohun tí ìjọba àpapọ̀ fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ètò ìrànwọ́ tá a mọ̀ sí palliative fún ìpínlẹ̀ ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ẹ̀sùn yìí kan Adeleke. Lójú òpó ìwé ìròyìn Punch, gómìnà ìpínlẹ̀ Adeleke ni wọ́n ti fẹ̀sùn kàn wípé ó ti jókòó tẹ gbogbo ohun amáyédẹrùn yẹn tá a bá sọ̀rọ̀ nípa ohun ìdẹ̀rùn èyí tí ìjọba àpapọ̀ pín sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti lè wípé kí wọ́n pín fáwọn èèyàn ìpínlẹ̀ náà kí gbogbo nǹkan lè sàn wá bọ̀. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni wọ́n sọ wípé ẹ wò ó, irọ́ tó jìnnà sóòótọ́ òun ni wípé àwọn tí wọ́n jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó fún àwọn tó jẹ́ wípé wọ́n nílò nǹkan yìí ní nǹkan tí wọ́n béèrè fún. Ó ní bákan náà ló jẹ́ pé ṣe ni gómìnà tẹ̀rí o. Ṣùgbọ́n nígbà tí òun náà máa fèsì nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní irọ́ pátá àti àhesọ ọ̀rọ̀ òun ní ẹ̀sùn tẹ́gbẹ́ òṣèlú APC fi kàn òun o. Ó ní níṣe là ń dúró ṣe ìṣí èyí tó gbẹ̀yìn látọwọ́ ìjọba àpapọ̀ kó tóó di wípé a pín gbogbo kinní ọ̀hún, a pín bó ṣe yẹ ká pín o, pín eré làárẹ̀ la fẹ́ fi ṣe. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ ní ẹ̀ka ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Bọ́lá Bámigbọ́lá nílùú Òṣogbo, òun náà ló ti sọ̀rọ̀ nígbà tó sọ wípé ẹgbẹ́ òṣèlú náà ó ti fi ẹ̀sùn, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè wípé ó kọ̀ láti pín ìrẹsì, ìyẹn àwọn àpò ìrẹsì èyí tó ìjọba àpapọ̀ sì fi ránṣẹ́, ó sì kọ̀ láti pín. Ìgbà tó ń sọ̀rọ̀, ó ní ṣe rí ẹgbẹ́ òṣèlú APC tó sọ wípé àwọn ti gba nǹkan èyí tó jẹ́ pé òbítíbitì ọkọ̀ tó kún fọ́fọ́ fún ìrẹsì tó tó 12 wọlé ní ọjọ́ kó tó di ọjọ́bọ̀. Ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo, eré gele òun náà ni eré èyí tí Adeleke ń ṣe yìí o, tó bá kọ̀ láti pín àwọn nǹkan èyí tó ti gbà wọlé. Ẹgbẹ́ òṣèlú náà tún wá tẹnumọ́ wípé ṣe rí ọkọ̀ akẹ́rù ńlá márùn-ún tó kún fún ìrẹsì àtàwọn nǹkan míì tí ìjọba àpapọ̀ fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kan pín, òun náà ló jẹ́ wípé àwọn èèyàn tí ì rí nǹkan kan. Gómìnà wa náà ń parọ́, ó ní àparọ́ o, gómìnà fúnra wọn ni wọn sòótọ́, àwọn ò ní ń parọ́ o, ṣùgbọ́n òótọ́ ó wọn nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́ o, wọn ló yín sí agbọ́nsẹ̀ ìkàndó sẹ́ o, ojú olóko rẹ̀ ó wú kùdùkùdù, ibo gan ni àfìsí. Ẹ fẹ́ ka kúlẹ̀kúlẹ̀ ròyìn, ẹ̀nàwọ́ gan ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí o. Lójú òpó ìwé ìròyìn The Nation, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ní kò sí láti òǹkà kíní dé òǹkà 30 nínú àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà èyí tí wọ́n ní ọ̀nà tó dára jùlọ. Ojú òpó ìwé ìròyìn The Nation nílẹ̀ yìí wà lórílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n máa ń pè ní òmìrán ilẹ̀ Áfíríkà, Giant of Africa, òun náà lọ́mọ ní ẹ wò ó, láti òǹkà kíní títí dé òǹkà 30 kò mà sí nínú àwọn orílẹ̀-èdè tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tó ní ọ̀nà èyí tó jíire, tó lọ geere, tó dára. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ò tiẹ̀ sí ń bẹ̀ pàápàá. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé owó tùlùtùlù kan tó tó tírílíọ̀nù 2 ó lé ẹ̀sùn mẹ́sàn-án mọ́kànléláàádọ́rùn-ún náírà, 2.9 Trillion naira òun ní orílẹ̀-èdè yìí ni wọ́n ná sórí òpópónà tuntun ṣe ní ọdún 13 sí àsìkò yìí. Ó ní síbẹ̀síbẹ̀ náà kọ̀ náà ló ń fẹnu sọlẹ̀ àti ní òpópónà èyí tó já geere tó tó owó èyí tí a ti ná yìí. Àwọn tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé lágbàáyé pátápátá náà ni wọ́n ṣe òǹkà yìí o. Wọ́n ní ṣùgbọ́n ipò 31 òun náà lórílẹ̀‐èdè Nàìjíríà wà, gẹ́gẹ́ bíi wípé àwọn ló ń jẹ̀gbádùn ọ̀nà púpọ̀ jù nílẹ̀ Áfíríkà. Ó ní ẹ wá gbọ́, Giant of Africa, láti ọdún 13 sẹ́yìn tí wọ́n ti ń ya owó ₦2.91 trillion sọ́tọ̀ láti máa fi ṣe ọ̀nà, ó ní síbẹ̀síbẹ̀ ipò 31 náà la gbé wọlé. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní láàrin orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà tó jẹ́ 38, 38, ó ní ipò 31, 31 náà ní Nàìjíríà wà. Ṣàwárí nǹkan gbé ẹ wò ó, eléyìí ó panilẹ́rìn, ó tún ṣe ní bákan. Ojú òpó ìwé ìròyìn The Nation ní kẹ́ ẹ ti lọ ka àkàgbádùn ìròyìn eléyìí. Ó yá, ẹ jẹ́ ń ṣíra pé àkín sáré mélèyìí kó tó di pé a lọ sójú ọjà. Ẹ ti mọ òǹkọrin tàkasúfèé Naira Marley, òun náà ló máa ti ṣàbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀ o sọ́dọ̀ ọ̀gá àgbà àjọ NDLEA, ìyẹn àjọ èyí tó ń gbógun ti gbígbé egbògi olóró àti àṣìlò oògùn. Ó sì ṣèlérí láti ṣe àtìlẹ́yìn láti tako lílo egbògi olóró àti àṣìlò oògùn. Ẹni tó jẹ́ gbajúgbajà òǹkọrin ọ̀hún tí gbogbo èèyàn mọ̀ sí Azeez Fáṣọlá, ìyẹn tí gbogbo èèyàn máa ń sábà pè ní Naira Marley, òun náà ló ti ṣírapá o, tó ti kọjá lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà, tó jẹ́ ọ̀gá àgbà àjọ èyí tó ń gbógun ti gbígbé egbògi olóró àti àṣìlò oògùn ọ̀hún, tó sì lọ ṣe ẹ̀lẹ́ńbẹ̀ sí bàbá. Níbi tó ti ń sọ̀rọ̀ ọ̀hún, òun ló sọ wípé ṣe rí èmi gẹ́gẹ́ bí òǹkọrin tàkasúfèé, ẹ wò ó, mo ṣetán láti ṣe àtìlẹ́yìn fún àjọ yìí láti wọ̀yá àjà ti fífòpin sí gbígbé egbògi olóró àti àṣìlò oògùn. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ NDLEA lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Mohammed Buba Marwa, òun náà kí káàbọ̀, ó ní jókòó Naira Marley. Bákan náà ló bá a sọ̀rọ̀. Nígbà tó ń bá a sọ̀rọ̀, ó ní irú ìgbésẹ̀ tó gbé yìí ó dáa o, gẹ́gẹ́ bí àwọn fọ́nrán àti àwọn nǹkan míì tó ṣàfihàn àkókò èyí tí Naira Marley pẹ̀lú àwọn ìsọ̀ǹgbè rẹ̀ tí wọ́n ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ Mohammed Buba Marwa, níbi tó ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lóríṣiríṣi, ìyẹn lólú iléeṣẹ́ àjọ náà tó wà nílùú Àbújá. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ṣe mọ̀ pé gbajúgbajà òǹkọrin tàkasúfèé òun náà ní Naira Marley jẹ́, léyìí tó sì sọ wípé ó ń tàkùrọ̀sọ lórí ojú òpó ayélujára, ìyẹn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, wípé látàrí wípé ó ti ní ọ̀rọ̀ kan àti ẹjọ́ kan tó ní í ṣe pẹ̀lú gbégbé egbògi olóró, èyí tó jẹ́ pé ẹjọ́ ọ̀hún sì wà ní àkóló àwọn àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù. Ṣùgbọ́n tó sọ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Azeez Fáṣọlá, èmi tako gbígbé egbògi olóró àti ṣíṣi oògùn lò lórílẹ̀-èdè Nàìjíríà. Naira Marley ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ ọ̀gá àgbà àjọ NDLEA, ó jẹ́jẹ́ láti ṣe àtìlẹ́yìn láti wá gbòdẹ́kun lòdì sí gbígbé egbògi olóró àti lílo egbògi olóró, àṣìlò oògùn. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí wájú àgbàgbẹ́ kàtà kọ́ṣán lọ sókè lọ́hùn. Tá a bá padà dé, ìròyìn kúnlẹ̀ falafala, ojú ń tó ní ìròyìn, ìròyìn lójú ń tó láti ìkànnì Ìyámọ̀yé TV àrèdí. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands.
Have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ ṣeun ní ìgbà gbogbo bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì yìí. Ó yá, ẹ jẹ́ a máa tẹ̀síwájú lórí àwọn ìròyìn ọ̀hún ká fi ṣe bá téńté. Ó yá, mo kọjá lọ sílé yìí níbi tí ó ti hàn nínú ojú òpó ìwé ìròyìn Vanguard lórí ọ̀rọ̀ Emefiele. Níṣe ni ìjọba àpapọ̀ ń fàmì ọmọ aláìgbọràn hàn sí àṣẹ ilé ẹjọ́. Adájọ́ kan ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Vanguard. Ẹnìkan tó jẹ́ adájọ́ tó jókòó tó fìkàlẹ̀ sílùú Àbújá, ṣùgbọ́n ní ilé ẹjọ́ kan, ìyẹn ilé ẹjọ́ gíga àpapọ̀ ìjọba àpapọ̀ tó kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó lánàá, ó sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ń fi àmì wọ̀n gẹ́gẹ́ bí ẹni tí kò bọ̀wọ̀ fún òfin, ìyẹn òfin ilé ẹjọ́ àti àṣẹ ilé ẹjọ́. Adájọ́ ọ̀hún ó ní bí wọ́n ṣe yọ ẹjọ́ kan èyí tí wọ́n fi pè tako gómìnà ilé ìfowópamọ́ àgbà ilé wa tí wọ́n dá dúró, ìyẹn Godwin Emefiele, òun náà ló jẹ́ wípé ó kù díẹ̀ káàtó. Ìyẹn ẹjọ́ kan tí ìjọba àpapọ̀ fi kàn wípé ó kó àwọn nǹkan ìjà ogun láì gba àṣẹ, yẹn illegal possession of firearms, tí ìjọba àpapọ̀ sọ wípé àwọn yọwọ́ ẹjọ́ òun kúrò. Wọ́n ṣẹ́wé ilé ẹjọ́ yìí. Oníṣẹ́ rí ẹjọ́ èyí tí wọ́n gbé ka iwájú ilé ẹjọ́ tí wọ́n fi kan Emefiele láti ọ̀dọ̀ àwọn àjọ DSS yìí, ojú ohun kó tó kù díẹ̀ káàtó. Adájọ́ òwe ìbò sọ wípé wọ́n wá yá, wọ́n wá yọ ẹjọ́ ọ̀hún. Ṣé ẹ tètè mọ̀ wípé jókà òun náà ni wọ́n fi ń ta fún wa ní? Ó ní tẹ ó yẹ kí ìjọba àpapọ̀ mọ̀ wípé bí èèyàn bá fẹ́ ṣẹjọ́, ó yẹ kí wọ́n ṣe ẹjọ́ èyí tó ní ọpọlọ tó sì mú làákàyè àti èyí tó jẹ́ ti ọmọlúàbí. Ó sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ ti fi àmì wọ̀n wípé àwọn jẹ́ èèyàn èyí tí kò bọ̀wọ̀ fún òfin àti àṣẹ ilé ẹjọ́ o. Ó ní bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ilá náà kò gbọdọ̀ ga ju orílẹ̀ lọ, tó bá ṣetán àti ga ju orílẹ̀ lọ, níṣẹ́ náà máa ń tẹ̀ iṣẹ́, àti wípé òfin tá à ń lò lórílẹ̀‐èdè yìí, àparò kan ga jù kan lọ ni, àfìyí tó bá gorí ebè. Ó yá, ẹ mú ìwé ìròyìn Vanguard kẹ̀ka ìròyìn eléyìí kẹ̀ka ní kúlẹ̀kúlẹ̀. Lórí ọ̀rọ̀ Emefiele náà sì lélẹ́yìí, níbi wọ́n ṣe fojú ẹ̀wọ̀n nílé ẹjọ́ lánàá yìí lórí ẹ̀sùn olóǹkà tuntun tuntun ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù tó tó bílíọ̀nù 9.6 náírà, ₦9.6 billion, ṣùgbọ́n tí wọ́n sún ẹjọ́ ọ̀hún síwájú di ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Àná òde yìí ni wọ́n fojú gómìnà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa tẹ́lẹ̀ rí Godwin Emefiele wọ̀n níwájú ilé ẹjọ́ látàrí wípé wọ́n fi ẹ̀sùn kàn án tó jẹ́ olóǹkà 20 wọ́n fi kàn án lẹ́yìn tó ti bọ́ lọ́wọ́ èyí kan èyí tí ìjọba àpapọ̀ sọ pé òun ò ṣe mọ́. Wọ́n ní ṣùgbọ́n ó ṣe láàánú wípé ìgbẹ́jọ́ ò lè wáyé ní àná látàrí wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa jàre, ìyẹn èyí tó wà lára àwọn olùjẹ́jọ́, sọ wípé ó rẹ òun, òjòjò ń ṣògùn ara ògùn òle kò lè wá sílé ẹjọ́. Nítorí ìdí èyí, wọ́n ní a kì í sì fárí lẹ́yìn olórí, a kì í pógún lélẹ̀dọ́mọ oko lọ́ba ní àfi tó bá wà lórí ìjókòó kẹjọ́ ọ̀hún tó lè tẹ̀síwájú. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀sùn olóǹkà 20 ọ̀hún náà ní ìjọba àpapọ̀ ni wọ́n fi kan Emefiele o, léyìí tó ní ṣe pẹ̀lú lílo àwọn nǹkan ìjọba láti fi kówó ìlú jẹ, èyí tó jẹ́ pé ó wà níwájú ilé ẹjọ́ gíga èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà pẹ̀lú ẹnìkan èyí tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ àgbà ilé wa, Sahadatu Yaro, òun náà wà lára wọn, tó sì jẹ́ pé òun náà ní iléeṣẹ́ kan tí wọ́n pè ní April 16 Investment. Wọ́n ní ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ẹni tó jẹ́ agbèfọ́ba lórí ọ̀rọ̀ ọ̀hún, DPP Abubakar Mohammed, sọ fún ilé ẹjọ́ wípé ṣe rí Yaro Sahadatu yìí, òun náà ní òjòjò ṣògùn ẹ̀ tara ògùn òlè, tó jẹ́ pé òwúrọ̀ Àná ni ó ṣẹ̀dé tí gbọ́ wípé kò lè wá láti wá dúró láti wá jẹ́jọ́ ọ̀hún. Wọ́n ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Emefiele, Alábí Ajayi Esquire, sọ wípé òun ò tako ìbéèrè yìí o. Ó ní ẹ jẹ́ á tẹ̀síwájú, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, káwá bomi, káwá wẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ṣùgbọ́n adájọ́ Hamzat Muazu wá sọ pé ó dá o, nígbà tí àtìrá àdán àlefò dẹ̀ṣẹ̀bọ̀, ẹ jẹ́ á tẹ̀síwájú, ká sún ẹjọ́ ọ̀hún síwájú di ọjọ́ 23 oṣù kẹjọ tá a wà yìí, kí ẹni tó jẹ́ olùjẹ́jọ́ kejì kárẹ̀ ti lè mókun, kó sì ti lè tọ́jú ìlera rẹ̀ dáadáa. Lọ́ba ní court lọ sún ẹjọ́ yìí síwájú. Ní eléyìí náà ní pápápá láti inú ìwé ìròyìn Daily Independent, lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè Niger, àjọ ECOWAS ṣetán láti pín àwọn ọmọ ogun wọn ní kódà wọ́n ti dúró dìgbì o. Ìyẹn tí kíni ẹni tó jẹ́ ọ̀gá àgbà elétò ààbò òun náà ló sọ eléyìí. Àwọn ikọ̀ tó jẹ́ ọmọ ogun ìṣọ̀kan ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn ti àjọ ECOWAS, ni wọ́n ti jẹ́jẹ́ wípé àwọn ti ṣetán láti pín gbogbo àwọn ọmọ ogun àwọn, láti pín wọn lọ sílẹ̀ olómìnira Niger, wípé tí gbogbo ìgbìyànjú èyí tí wọ́n gbà lérò wípé kí gbogbo ọ̀rọ̀ ọ̀hún kó lodò kó lọ mumi, kí wọ́n sì dá ẹni tí wọ́n fi sí àhámọ́ wọn dá sílẹ̀, kó sì kéde ẹ̀ padà gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún. Tó bá kọ̀ láti já síbi re, àwọn náà ò ní tẹ̀tì láti kó ọmọ ogun láti kó wọn lọ. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ elétò ààbò pátá lẹ́ka ti àjọ ECOWAS, ìyẹn Abdel Fattah Mansour, bóyá sọ, ó ní ẹ wò ó, ẹ jẹ́ kẹ́ ẹ máa gbọ́ kó sì máa yé eyín o, bí gbogbo ìgbìyànjú wa tó bá ti di pé gbogbo pípín ìpín wa ó ti pín, a ní tẹ̀tì láti lo ipá kó àwọn ọmọ ogun wa o. Ìwé ìròyìn Daily Independent òun náà ló mú eléyìí. Ní pápápá náà, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n lọ sínú ìròyìn eléyìí níbi tí ẹnìkan tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó jẹ́ akọ́mọlẹ́kọ̀ọ́ ṣùgbọ́n tó ti ń kọ́mọ ní nǹkan míì lẹ́ka àwọn tí wọ́n ń kọ́ nípa ọ̀rọ̀ òfin lórílẹ̀‐èdè yìí, òun náà ló jẹ́ wípé ọwọ́ ti bà á ní ilé ẹ̀kọ́ gíga fásitì Calabar tó wà nílùú Cross River, ìyẹn ọ̀jọ̀gbọ́n Cyril Ndifon. Òun náà ló jẹ́ wípé wọ́n ti dá a dúró, ìyẹn àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ ọ̀hún, lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ àti ìgbìyànjú láti máa fipá bá akẹ́kọ̀ọ́ lò pọ̀, léyìí tí wọ́n kéde ìpinnu yìí ní Ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù tá a wà yìí, látàrí ìwé kan yẹn, lẹ́tà tí ọ̀gá àgbà gíwá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, arákùnrin Gabriel Egbe, tó rí gbà. Wọ́n ní Ndifon ló jẹ́ pé púpọ̀ nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin yìí, òun náà ni wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ń bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́, ẹni tá a fi sọ wípé kó máa kọ́mọ lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé kókókó ló ń kọ́mọ. Nígbà tí wọ́n wá ṣe ìwádìí dáadáa ni wọ́n bá gbà mú un, léyìí tó jẹ́ pé ohun àkálẹ̀ èyí tí ó ní pẹ̀lú ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ó wà lọ́wọ́ wọn tí wọ́n kà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ni wọ́n bá tẹ̀ ẹ́ síta, ni wọ́n bá ní kí bàbá kan máa lọlé kí wọ́n lè ṣe àfọ̀mọ́ gbogbo àwọn ìwà pálapàla. Wọn ní bákan náà ni àwọn ọmọ yìí ni wọ́n jáde tí wọ́n sì gbé àwọn àkọlé pátákó kan dání o, tí wọ́n ń sọ wípé ó ti sú wa láti máa mú kinní tá à ń wí yìí láì ṣe súwìtì onígi. Nígbà tí wọ́n sì máa sọ̀rọ̀, wọ́n tún kọ síbẹ̀ pé Ndifon, ìyẹn akẹ́kọ̀ọ́ wọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n yìí, ó gbọ́dọ̀ lọlé ni kí ààbò àti àlàáfíà kó lè wà lẹ́ka ìmọ̀ òfin. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní ó ti sú àwọn láti máa ṣe promo àti bonanza fún ọ̀jọ̀gbọ́n ẹni tó jẹ́ olùkọ́ àwọn, wípé bí ó ṣe máa ń lu àwọn, kódà àwọn alá títí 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 àwọn alá gbogbo ara ẹ̀ ni eléyìí ti sú àwọn, torí náà kò máa lọlé. Ẹ̀kọ́ lọ ní awakọ̀ o, wọ́n ti sọ wá dẹni pọ́n dáyà onígilá, ó ti sú wa ládáyà onígilá ìṣọmọ léńje léńje, kó tó wá di wípé ọwọ́ tẹ olùkọ́ ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí o, ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà ti ní kó lọ rọ́kúnlé. Ẹ wò ó, ẹ jẹ́ ń ṣẹ́rí wálé lápá bí bó tiẹ̀ jẹ́ pé ẹ̀gún ròyìn ó ń gùn mí láàárọ̀ yìí, ṣùgbọ́n torí àkókò wa, ẹ jẹ́ àṣẹ́rí wálé. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò wa papọ̀ ní òwúrọ̀ yìí, a dúpẹ́ o. Àwọn ló ní àǹfààní lọ́jọ́ kẹ́ ẹ̀ láǹfààní láti wò wá àti láti máa gbọ́ wa. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ obìnrin takuntakun bí ọkùnrin, Riskat Olúwafúnmiláyọ̀, òun ni ó wà lójú òpó kọ́ńsò wa tó ń bá wa gbé sọ́tún, tó ń bá wa gbé sósì. Bákan náà, àárọ̀ ni Ọlá Ibrahim Onígbìdé, òun ni wọ́n wà lójú òpó ayélujára tó jẹ́ kí ẹ rí wa wò rékété. Maxwell Ọlálẹ́yẹ òun wà ń bí, ó ń dàrú dàpọ̀. Ẹ ṣé o, ara gbogbo ẹ̀ náà ni. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, pàdé wàwọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.